Nígbà àwọn baba ńlá wa, tẹ bá rí àwọn àìsàn tá à ń gbọ́ nísìnyí, orúkọ tá à ń gbọ́ nísìnyí kò wáyé nígbà yẹn. Ìdí àlètúmọ̀ ni pé wọ́n tẹ́wọ́ gba ewé àti egbò fún ìwòsàn ni. Kódà ó fi ìwé méjì tí a gbé dání, ìyẹn Quran àti Bíbélì, wọ́n fìdí ẹ̀ múlẹ̀ níbẹ̀. Tí a bá lọ wo ìwé ẹsẹ̀ Bíbélì, ìyẹn Revelation, ìwé Ìfihàn 22:2, ó ní mo dá ewébẹ̀ fún jíjẹ, mo dá egbò fún lílò, fún ìmúláradá orílẹ̀-èdè, for the healing of the nation. Kí ni ewé àti egbò ń ṣe ní ara wa nígbà tí a bá sọ pé Ọlọ́run sọ pé gbogbo nǹkan tí mo dá dáradára ni? Táwa ẹ̀dá ènìyàn lásán, we mortals, táwa sọ pé àwọn nǹkan kan wà tí kò dá. Ewé àti egbò ìwòsàn ni ó jẹ́. Tá bá wo ewédú lásán, àṣírí ìwòsàn tó wà nínú ewédú ó pọ̀ jáǹtìrẹrẹ, ṣùgbọ́n ìyẹn kọ́ la wá sọ lénìí nípa ìsétọ̀, òun ni a wá fún prostate cancer. Wọ́n pariwo ìsétọ̀, ìsétọ̀, ìsétọ̀. Bẹ́ẹ̀ nǹkan tá a lè fi wo ìsétọ̀ wà níkàáwọ́ wa. Tá a bá rí àgbàdo, àgbàdo tá à ń jẹ, yẹtuyẹtu orí àgbàdo yẹn tó ń pè ní corn silk.
Àwọn pè ní ìrùkẹ̀rẹ̀, àwọn ní ìrùkẹ̀rẹ̀ àgbàdo.
Ìrùkẹ̀rẹ̀ orí àgbàdo, ìrùkẹ̀rẹ̀ àgbàdo. Ṣé ẹ mọ̀ pé a máa yá ni, a yá dànù torí a ti rò pé kò wúlò. A yá dànù, àwa mú àgbàdo, a sè, a jẹ. Ṣùgbọ́n ìrùkẹ̀rẹ̀ orí ẹ̀ yẹn gangan gangan, corn silk yẹn, tá a bá ti mú, ká wá kó pọ̀ díẹ̀, ká wá fọ̀ dáadáa. Ẹ mọ̀ pé nǹkan tá a fẹ́ lò sínú, ó ní láti mọ́. Tá a bá fọ̀ dáadáa, ká wá kó sínú apẹ kan tó mọ́, ká bu omi sí i, ká wá sè é. A lè sè é fún ìṣẹ́jú 10. Táwa náà bá ti rí pé ó ti hó mọ́ra, ó ti jiná mọ́ra dáadáa, ó máa mú colour jáde. Tó bá ti jiná mọ́ra dáadáa, ẹ jẹ́ ká gbé sílẹ̀. Tó bá ti tutù, ẹ jẹ́ ká sẹ́. A wá fi ṣíbí oyin sí. Kò sí bó ṣe lè pọ̀ tó. Ṣíbí oyin kan ní ká fi sí.
nìkan
Kó má dẹ̀ ju méjì gan lọ, kó má ju yẹn lọ, torí oyin ò gbọdọ̀ tó pọ̀ jù nínú ẹ̀. Tá bá ti fi síbẹ̀ yẹn, ká wá máa mú ní àárọ̀ kùtùkùtù tá a bá jí. Tá a bá fẹ́ mú ní alẹ́, a gbọdọ̀ mú lálẹ́ pátápátá o. Ṣé ẹ mọ̀ pé ẹni tí ìsétọ̀ ń ṣe, a máa wù kó tọ̀, ṣùgbọ́n a máa ní ìdíwọ́. A máa wá mú ní bí ọwọ́ ìrọ̀lẹ́, bí irú aago 6 la tún ti máa mú lẹ́yìn ó tún di ọjọ́ kejì. Tí ìsétọ̀ tó bá máa wáyé, oríṣiríṣi
Àmì wo nìyẹn á rí ẹni tó bá ní
oríṣiríṣi àmì ni ó máa ń gbé wá. Ẹni yẹn, ara ẹ̀ lè máa gbóná, ọ̀pá ẹ̀yìn á máa dùn. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn tí àwọn ọkùnrin ò kí ń fi ọkàn sí. Ẹlòmíì tó ọ̀pá ẹ̀yìn bá ń dùn, á wò pé, "À, jẹ́ kí n lọ mu pàrágà."
Á rò pé jẹ̀dí ni, á lọ pa ẹ̀yìn.
Jẹ̀dí ni, gbogbo ẹ̀ náà kọ́ ni jẹ̀dí. Ara máa gbóná, abẹ́ ẹnu á máa kán. Á ní jẹ̀dí ni. Ìsétọ̀ tí ń wá díẹ̀díẹ̀ nìyẹn. So tó bá ti wá wá, á di pé ẹni yẹn ní ìdíwọ́ láti tọ̀.
Kò ní lè tọ̀ dáadáa.
Nítorí pé ọ̀pá tó ń gbé ìtọ̀ lọ sínú àpò ilé ìtọ̀, ó ti ní ìdíwọ́ àti tọ̀, ó máa máa nira. Tó bá tún jàjà, a sọ pé ìtọ̀ yẹn tún wá fẹ́ wá, tó bá yá bí ọ̀pá yẹn ó gbéra díẹ̀, ó máa wá ni. Ìtọ̀ yẹn gan, ẹni yẹn lè tọ̀ sí, ó lè tọ̀ sí, ó lè tọ̀ sí Ó lè tọ̀ sára.
Lè tọ̀ sí, sára.
Torí tó bá máa wá, á kàn wá lẹ́ẹ̀kan náà. Gbogbo ẹ̀ òun ló lóògùn, ló ní ìwòsàn nílẹ̀ Yorùbá. Kò ń ṣe ìrùkẹ̀rẹ̀ orí àgbàdo nìkan o. Ewé kan wà tí wọ́n pè ní àgógó igún. Àwọn kan máa ń pè ní, kí ni, àgógó igún àti ó ní orúkọ kan tó tún jẹ́ tí bá ti ń rántí, tí bá ti ń lọ, màá, ògbé orí àkùkọ.
Okay.
Ògbé orí àkùkọ. Àwọn kan ń pè ní ògbé orí àkùkọ, àwọn kan ń pè ní àgógó igún. Tá bá ti mú yẹn náà, tá kó tó pọ̀, tó pọ̀ díẹ̀, à sè náà ni. Tá bá ti sè, a tún fi ṣíbí oyin sí, a fi ro. A máa mú. Ẹni tó bá ní àrùn ìsétọ̀ kò gbọdọ̀ máa jẹ àwọn oúnjẹ bí ẹran, ẹran pupa tó ń pè ní red meat.
Wọ́n máa sá fún un.
Kó máa sá fún un. Kó máa sá fún wàrà.
Gbogbo àwọn nǹkan tó bá lọ́ràá, tó ń ṣọ̀rá ṣòròṣòro, ẹ má jẹ ẹ́, ẹ sá fún gbogbo ẹ̀. Ẹni tó ní ìsétọ̀ gbọ́dọ̀ sá fún ọtí. Ẹ sá fún nǹkan tó ń pè ní alcohol àti tíì tó ní caffeine nínú. Mi ò fẹ́ máa dárúkọ nítorí ìpolówó.
Bẹ́ẹ̀ni, wọ́n ti fẹ́ ìpolówó fún
Ṣùgbọ́n a ti mọ àwọn tíì yẹn tó ní caffeine nínú.
Kẹ́ni ẹ ṣọ́ra fún.
Kódà àwọn kan wà tá à ń pè ní ajípolówó ikú, àwọn ẹlẹ́rìndòdò tí wọ́n ní caffeine nínú, wọn dúdú báyìí, mi ò fẹ́ máa dárúkọ wọn. Caffeine wà nínú ẹ̀ tó pọ̀ tí ó dẹ̀ ń ṣe àkóbá fún ìlera ara. Kì í ṣe ẹni tó ní ìsétọ̀ nìkan ni ó ń ṣe àkóbá fún, ó ń ṣe àkóbá fún ìlera ara díẹ̀díẹ̀, aṣekúpani díẹ̀díẹ̀ ni ẹ máa ti rí wọn tó máa ń polówó ẹ̀ lójoojúmọ́. Wọ́n á ti gbé gìdá wọn kọ́ tiẹ̀ tó máa ṣe ní ìsìn á tún di blog. Ajípolówó ikú ni wọ́n o, ẹ sá fún wọn. Omi ló ṣe pàtàkì jù lára láti máa mu. Omi tí ó wá ṣe pàtàkì tó ń fún wa ní oríṣiríṣi nǹkan yẹn, àwọn èèyàn máa ń sá fún. Ẹlòmíì tó bá di láàárọ̀ tó bá máa jẹun gan, á kàn ra mu omi díẹ̀. Ẹlòmíì inú á máa rún, abo inú á máa kán, á ní kinní kan ló ṣe òun, ìgbà kan ló ṣe òun, láì mọ̀ pé ìfun ló ṣe tán láti yí padà. Tí ìfun bá ti ṣe tán láti yí padà, tí kò bá rí omi, ó máa so ni. Tó bá ti so, ikú dé nìyẹn o. Torí ẹ̀ làwọn yẹn máa ń sọ fún ẹlòmíì tó bá ń gbàwẹ̀. Kò ń ṣe ẹni tó ń gbàwẹ̀ ẹjọ́ kan ni mò ń sọ o. Ẹni tó ń gbàwẹ̀ ọlọ́jọ́ gbọọrọ, tó ní òun fẹ́ gbàwẹ̀
40 days and 40 nights.
Òun fẹ́ gba 21 days, òun fẹ́ gba kinní kan days. Tẹ bá ti rí pé òun gbàwẹ̀ for lengthy days and you feel abdominal pain, lọ já àwẹ̀ yẹn o. Lọ já àwẹ̀ yẹn kó lọ mu omi. Tó bá mu omi, torí àsìkò yẹn, ṣe mọ̀ pé àwọn omi tí à ń sọ pé káwọn èèyàn máa mu omi, kó máa mu omi, kó máa mu omi. Omi ìwúlò tí ó ní lára òun ni pé tí ìfun bá fẹ́ yíra padà, ó nílò omi. Ṣé mọ̀ pé nǹkan tó wà níbí kan tó wá fẹ́ ṣe báyìí, bí ìgbà tí èèyàn fẹ́ tú bolt kan, tí wọ́n bá fi oil sí, ó máa le koko ni. Torí ẹ tí ìfun bá fẹ́ yíra padà, omi yẹn ló máa fi yíra padà. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ lọ̀rọ̀ rí pẹ̀lú aláboyún. Táláboyún bá mu omi nígbà tí ayé ojú sì wà lórúnkún, lọ́ máa ní à, táláboyún bá mu omi, ó máa gbómi, ọmọ máa gbómi parí. Irọ́ o. Táláboyún bá mu omi, ọmọ yẹn máa lè máa yíra padà dáadáa.